Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé ìtànà. Ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rùn kó bẹ̀ ní o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún ní tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá. Òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan oṣù. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò.
Ọ̀rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ 3.
Gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmí sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Gbùngbùn. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ òtítọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ oríire, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé gbogbo ohun tẹ́ ẹ bá yé yín rò níre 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 ni. Àwọn kan wà tó jẹ́ pé búburú ni wọ́n ń rò lọ́jọ́ ayé wọn. Wọn ò kì í ro rere, wọn ò kì í fẹ́yàn fẹ́ rere, wọn ò kì í fẹ́ kí èèyàn kó ṣe rere. Ní tí wọ́n máa ń rò gbogbo ọkàn wọn ní gbogbo ayé wọn ni pé burúkú, burúkú, burúkú kí.
Kó ṣubú lu èèyàn, ẹ wò àdáwọ́lé yín kó má yọrí sí rere táwọn kan dúró lé lórí nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin kan wà tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé yín pátá, àwa kan rere la máa ń rò. Kódà sọ́ta wa, a máa tún ro rere sí i. Ọlọ́run kó forí jì, kó má tiẹ̀ lọ forí gbá, kó má lọ kú dànù. Àdúrà tá a tún máa gbà fọ́ta wa nìyẹn. Àwa yẹn ẹ̀ mo kí gbogbo yín lásìkò yìí. Àwùjọ yẹn lájọ wà ń sẹ́yìn wípé ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Oòduà, a kí yín o. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́, ọmọ wọn nílé Àkókó, ọmọ ọlọ́kà àfòkúta gidi gbógunjà, ọmọ òkòrókòró lógún sáà ti pa kìrìkìrì lọ́ọ̀tẹ̀, ọmọ kóyán bọ́ta mọ̀ mú kàrà balẹ̀ ó ti sẹ́ni mọ̀ mọ́ bú kàrà rúbọ òṣọpọ̀ Èkìtì ṣọpọ̀ Àkókó, ọmọ àṣàkókò yìgbó yìgbó. Ọmọlúkà ṣe méjì, gbogbo Àkókó ṣe mẹ́ta o. Ooo. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa pín ètò. Ẹ̀yin tèmi ní YouTube, ẹ share. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, ó ti yé yín, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ̀hẹ́n, tọ́ḿbà power tap, ẹ máa power tap, ẹ máa power tap, ẹ máa power tap, ẹ tap, ẹ tap, ẹ máa power, ẹ máa tap, ẹ. Ó ti yé yín, ẹ ti já sí i. Now let's proceed. Ẹ jẹ́ ká kàn lọ agbami ètò. Kí n tó bọ́ sínú tí mo fẹ́ sọ kùnkùndùn lẹ́nìí, kí n tó bọ́ sínú ẹ̀, ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá yìí pé Ọlọ́run sọ wípé òun lọ́wọ́ sínú ìrìn àjò òmìnira ọmọ Yorùbá. Ó dẹ̀ ní kò sí àyípadà. Ọlọ́run ò kì í sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má gbàgbé o wípé mo sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà nínú àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi ní Facebook, pẹ̀lú kìíní, ẹ rí i pé ó dàbẹ̀ ní wọ́n fúláwà ni wọ́n flash wa. Ẹ pín, ẹ pín, ẹ pín, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo sọ fún yín ìrìn àjò yìí, Ọlọ́run, àwọn tí Ọlọ́run pè sínú ìrìn àjò yẹn, wọ́n wà. I will always speak and talk about the sovereignty of Yoruba people because I am a Yoruba man. I don't care whatever name you want to call me, but I remain and I will continue to tell the world that I am a bona fide, competent, true, original Yoruba person. I am a Yoruba by birth, not by mistake, but I am a Nigerian by mistake. Listen to me. Mo fẹ́ kẹ́ ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ gbọ́ analysis mi. Àwọn tí Ọlọ́run mí sí nínú ìrìn àjò òmìnira yìí, wọ́n mọra wọn, a dẹ̀ mọra wa. Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ understand pé Ọlọ́run lè pè ẹ́ kó o máa ṣe àṣìṣe o. Ọlọ́run ó lè pè ẹ́ ní ti òtítọ́ àti òdodo, and yet ó dẹ̀ jẹ́, but kó o miss ọ̀nà. Mo wà nínú lecture kan gbà kan, wọ́n ní kí bàbá mi yẹn wá ṣe lecture. Bàbá yẹn wá ṣe lecture yẹn, ó wá pé title lecture yẹn, ó pè ní The Ancient Path, ojú ọ̀nà ìgbàanì. Ẹ̀gẹ́ tó o bá ṣe àṣìṣe, tó o fi ojú ọ̀nà tó tọ́, the righteous path, tó o bá fi sílẹ̀, tó o lọ gba wrong road tí Ọlọ́run fúnra rẹ̀ ò sọ fún ẹ pé kó o gbà. Lóòótọ́, Ọlọ́run ló pè ẹ́ pé rin ìrìn àjò yìí, ó dẹ̀ gbọ́ sọ́lọ́run lẹ́nu, ó dẹ̀ ń rìn, but tó o bá ṣe mistake, tó o fi ọ̀nà tó yẹ kó o gbà sílẹ̀, tó lọ gba wrong way, Ọlọ́run ò lè yọ́nú sí ẹ wò, torí tọ́lọ́run bá pè ẹ́ fún ìrìn àjò, á guide ẹ, á jẹ́ kó understand pé èmi ni mo pè ẹ́. Tẹ́ ẹ bá wo inú sẹ́mọ̀ Bíbélì, wọ́n dojú ẹ̀ dé, wọ́n dá gbogbo ẹ̀ dúró fún wa ní. Àwọn Bíbélì kan wà tó ní àwọn Ecclesiastes book, àbí kí lẹ máa ń pè àwọn Deuteronomical books. Ìwé yẹn, wọ́n pè ní the Tobit. Ṣé rí ìwé Tobit yẹn? Lọ wo ìtàn tó wà nínú ẹ̀ nínú Good News Bible. Ẹ lọ wo ìtàn Tobit yẹn, Tóbí Tòbáyà. Ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Ọlọ́run pé ọmọ yẹn, ó fi iṣẹ́ rán Ọlọ́run wá rán áńgẹ́lì tí pé kó máa guide ẹ̀, kó máa tọ́ ní ọ̀nà yẹn títí tó fi rin ìrìn yẹn láàrin ìyè. Mo fi Ọlọ́run bẹ̀ yín tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀ pín kínní rárá, ẹ̀ wá. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò mí ní TikTok, mi ò rí like yín. Ẹ máa like program yín. That is the best thing you can do. God bless you all. Ọwọ́ yín ẹ máa fi tẹ̀ ẹ́. Àwa máa máa kéde ni. Ṣé rí, ẹ jẹ́ kí kọ́kọ́ yán kinní kan fún gbogbo yín. Ọ̀nà tọ́lọ́run fi pe oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Má gba ọ̀nà tí Ọlọ́run ò fẹ́ kó o gbà, má gbà á. Tó o bá gba wrong road, Ọlọ́run máa bínú sí ẹ. Ìwọ fúnra ẹ gan wàá ṣubú lọ́nà yẹn torí ọ̀nà tọ́lọ́run ò là sílẹ̀ fún ẹni. Yorùbá Nation, iṣẹ́ tọ́lọ́run fúnra ẹ̀ ṣe ní. It is perfect work of God. Òun ní Yorùbá Nation. Either you believe it or you don't believe it. Ẹni tó bá wu Ọlọ́run ló lè rán, ẹni tó bá wu Ọlọ́run ló lè pè. God can send anybody to me. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kò sẹ́ni tó pè mí sí ìrìn àjò Yorùbá Nation. Ó gba ẹnu mi, mo dẹ̀ ń sọ publicly. Tó bá mọ̀ pé wọ́n ló wá pé Ọmọlúkà pé wàá máa ṣe Yorùbá Nation, jáde kó sọ. Mi ò mọ others, but personally myself, Ọlọ́run ti ń fi ìran Yorùbá hàn mí, ó ti lé ní 20 to 25 years tí Ọlọ́run ti ń gbé wá, tí mo ti ń rí. Mo dẹ̀ máa ń sọ lọ́rọ̀ many times. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ẹni tí Ọlọ́run bá rí, Ọlọ́run rí inú ọkàn oníkálukú, but àwọn tí Ọlọ́run máa ń pè, tọ́lọ́run máa ń tì lẹ́yìn láti jà fún ìran wọn, àwọn tí wọ́n fi tọkàntọkàn, tí wọ́n fi tinútinú tó fi nífẹ̀ẹ́ ìran wọn, àwọn Ọlọ́run máa ń tì lẹ́yìn láti jà fún ìran wọn. Inú Ọlọ́run á dẹ̀ máa dùn sí ẹ̀dákẹ́dá tó bá gbé ọ̀rọ̀ ìran ẹ̀, tó bá gbé lọ́kùnkúndùn, tó mú dání. Òun ní àánú ṣe ń ṣe mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní nǹkan lénìí. Ẹ lè rí ìyọ́nú Ọlọ́run, kì í ṣe èpè. Majority àwọn tó pera wọn ní pastors, GO, this and that, tí wọ́n wòran tí ìyà ń jẹ ìran ọmọ Yorùbá, tí ìyà ń jẹ ìran ọmọ káàárọ̀ ojíire, tí wọ́n kọ̀, tí wọ́n ò sọ̀rọ̀, tí wọ́n ò gbé ìgbésẹ̀ kankan, tó jẹ́ pé ìrìn àjò ọmọ Yorùbá ò kàn wọ́n, wọ́n dẹ̀ jọmọ Yorùbá lótìtọ́ àti òdodo, ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run ò lè yọ́nú sí wọn. Àwọn tọ́lọ́run rínú rọ́kàn wọn, wọ́n lè má ní kankan, wọ́n lè jẹ́ dìdìrídìrín lójú yín, wọ́n lè jẹ́ thug lójú yín, wọ́n lè jẹ́ ordinary person lójú yín tí ò ní kíní kankan, tí ò ní jáṣọ kan. Ṣùgbọ́n tọ́lọ́run tó jẹ́ pé ó ń wo ọkàn, ojú lèèyàn ń wò, Ọlọ́run ń wo ọkàn. Ọlọ́run tó ń wo ọkàn yẹn á wá wò ẹ́ ṣùṣù, ó rí ọkàn, ó rí pé ọkàn yìí ó clean, ó dẹ̀ nífẹ̀ẹ́ ìran ẹ̀. Ọlọ́run á wá pè é, àtìlẹ́yìn á kọ́. Mo ń ṣàlàyé ọ̀rọ̀ nínú prógrámù mi kan lánàá, nínú prógrámù kan lánàá. Mósè nínú Bíbélì, Moses, tẹ́ ẹ bá wo ìtàn Mósè, ẹ rí i pé Mósè jẹ́ èèyàn kan tó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Mósè wà ní ààfin Fáráò. Moses was in the palace of Pharaoh. Ó ṣeré jáde, àyè gbà nínú ààfin, àrà tó wù ló ń dá. Wọ́n ti rí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ ọba. Ó wá jáde, ṣùgbọ́n Mósè mọ̀ ipe nínú ọkàn ẹ̀, ó mọ̀ ipe ọmọ Hébérù lòún jẹ́. Ó wá gbéra, ó jáde, ó ń rìn, ó ń ṣeré. Ó pàdé àwọn ọmọ Ísírẹ́lì méjì. Àwọn méjèèjì wá ń bára wọn jà, wọ́n ń gbá blow, máa pa ẹkú ni, máa yọ eyín ẹ, máa yọ ojú ẹ. Wọ́n ń jà á. Mósè wá súnmọ́ wọn. No, ó pàdé àwọn ọmọ Ísírẹ́lì, ó wá rí àwọn ọmọ Íjíbítì, Wọ́n wá kí ọmọ Ísírẹ́lì yẹn mọ́lẹ̀, wọ́n lù ú. Ṣé mọ̀ pé wọ́n fi wọ́n ṣẹrú ni? Wọ́n lù ú àlùfẹ́kú àlùbami gbà gbò gbì. Inú bí Mósè pé, "Ah, ìran mi ni ìyà ń jẹ bí eléyìí." Ìbínú fùfù, ó tẹ̀lé ọmọ Íjíbítì tó na ọmọ Ísírẹ́lì yẹn. Bíbélì sọ pé ó kì í mọ́lẹ̀, ó sì lù ú pa. Abẹ́ understand? Ó kì í mọ́lẹ̀, ó lù ú pa. Bóyá bí tó ti ń kó blow fún blow tí Mósè máa gbé bí imú ẹ̀ ló lọ bá, kò lè mímọ́. Ó gbé fún, ó gbé fún lọ́rùn gbòòsà gbà. Ìgbà tó máa land sílẹ̀ báyìí, ó mítì ni. Mósè ò dẹ̀ mọ̀. Pẹ̀lú ìbínú, ó tún gbé blow ẹsẹ̀, ó tún gbé mú ní àìgbò gbà gbàgbàgbà, ó fún ní rọ́ṣì ló da blow kó tó ṣẹ́jú, ó kú. Intentionally, Mósè lè má ní lọ́kàn pé jẹ́ kí n lù ú pa. Ìbínú pé òun lu àwọn èèyàn mi bí eléyìí ló fi lù ú, but it resulted to death. Bíbélì wa sọ pé Mósè wá bò ó, ó sin òkú yẹn káwọn èèyàn má bàa mọ̀. Àní ti tòótọ́, kò sẹ́ni tó mọ̀. Ó padà sí palace, ó ń ṣe bó ṣe ń ṣe, ó yan fanda. Nígbà tó wá tó àkókò kan, Mósè wá jáde. Ibẹ̀ ló ti wá pàdé àwọn ọmọ Ísírẹ́lì méjì tí wọ́n ń jà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kojú ara wọn pẹ̀lú ìjà tó ń ja ìjà yẹn gbúrí, Mósè wá béèrè lọ́wọ́ pé, "Kí ló ṣe yín? Tó yẹ kẹ́ ẹ tún máa bára yín jà ní, ẹ̀yin ọmọ Ísírẹ́lì?" Wọ́n wá dá lóhùn wọn, "Mr. Man wá, ta ló sọ ẹ́ dolórí fún wa tó máa ìwọ ni wàá pàṣẹ fún wa bóyá ká jà bí ká má jà? Àbó tún fẹ́ pa wá ní bó ṣe pa ọmọ Íjíbítì yẹn?" Ibi tọ́rọ̀ ti lu jáde nìyẹn. Ibi tó ti sọ̀rọ̀ ọ̀hún, àwọn rumour monger, àwọn tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n mọ̀ ń ṣe nìyẹn, wọ́n ti gbé pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ó di palace pé Mósè máa lu ọmọ Íjíbítì pa torí àwọn ọmọ Ísírẹ́lì. Ṣẹ́dẹ̀ mọ̀ pé ní palace, wọ́n mọ̀ pé kì í ṣọmọ Íjíbítì ní Mósè. Ìgbà tí Mósè ní kò padà sí palace, àṣírí tú, kò lè padà sí palace. Mósè ní láti sá lọ. Ó sá àsálà fún ẹ̀mí rẹ̀, ó lọ jìnnà réré sílẹ̀ Egypt. Nígbà tó tó àkókò tọ́lọ́run dá fún ọmọ Ísírẹ́lì pé wọ́n á jáde, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní wo inú wọn, bẹ̀rẹ̀ sí ní wo ọkàn wọn lẹ́yọ lẹ́yọ. Ó rètí wọn. Àwọn kan wà tó jẹ́ pé 60% ni wọ́n fi nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wọn, Ọlọ́run ò lò wọ́n. Àwọn kan wà tó jẹ́ pé 70%, Ọlọ́run fi wọ́n lẹ̀. Àwọn kan wà 80%, Ọlọ́run fi wọ́n lẹ̀. Àwọn kan wà 90%. Until tí Ọlọ́run wo inú Mósè tó rí pé 100% ló fi nífẹ̀ẹ́ ọmọ Ísírẹ́lì, òun gangan lọ́lọ́run wá kọ sí pé, "Mósè, máa bọ̀, mo fẹ́ rán ẹ láti lọ gba àwọn èèyàn mi sílẹ̀ nínú ìgbèkùn." Ṣé ẹ rí Ọlọ́run pé ọba àrà ni? Kò sọ pé Mósè jí apànìyàn. Òun yìí, Ọlọ́run kò yọnu sí pé ká para ẹni, ká pààyàn. Kò sọ pé apààyàn ni Mósè. Ọlọ́run pè é pé ìwọ ni màá rán níṣẹ́ yẹn. Ìdí dẹ̀ ni wípé ó rí ọkàn Mósè pé ọkàn tó mọ́ ni, ọkàn tó fẹ́ràn ẹ̀yà ẹ̀ ni. If anybody tell you that you are an ethnic bigot or you are ethno kìíní kan bọ́n ṣe máa ń pè é, let that person know that it's not a crime, it's not a sin, even in the Bible. Kò ń ṣe ẹ̀ṣẹ̀. Are you with me? Jẹ́ kẹ́nìyàn mọ̀ pé kì í ṣe ẹ̀ṣẹ̀ even in the Bible. Tẹ́ ẹ bá kúrò lórí Mósè, tẹ́ ẹ bọ́ sórí David, ẹ máa rí ní ìpele ní ìpele. Ẹ wo David. David nífẹ̀ẹ́ ìran Ísírẹ́lì débi wípé ó rí ara ẹ̀ ọmọ kékeré. Ó dàbí kí irú mi báyìí kí ni mo fẹ́ fèsì Tinubu ní election. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ èèrà àti erin ni? David fi ara ẹ̀ sílẹ̀ nígbà tí gbogbo bí Ísírẹ́lì ṣe pọ̀ tó, wọn ò rí èèyàn kan tó lè jà fún Ísírẹ́lì. Oníkálukú yọ ẹ, wọ́n ní ìwọ ṣọ́ra, ó gírí gbogbo, ó ṣe egungun wà ẹ mọ ẹrọ tì mí nílé lọ. Oníkálukú yọrí, gbogbo wọn yọrí bọ́rọ́. Even up to the finest, the most powerful of their soldiers, wọn ò lè jáde. Gbogbo wọn sá sẹ́yìn, wọ́n sá sẹ́yìn.
Even the king himself, Bíbélì sọ pé ó jẹ́ ọkùnrin ràngbọ̀ndàn, ó sígbọnlẹ̀. That is the Saul, King Saul. Wọ́n ló sígbọnlẹ̀, ó giant, ó huge. Dó Bíbélì pé wọn ò sọ pé ó tóbi tàbó ga tàbó sanra tó Goliath gẹ́gẹ́ bọ́n ṣe ṣàlàyé ẹ̀, ṣùgbọ́n kì í ṣe kùkùté, is a giant person. Òun náà ó sanra, ó sígbọnlẹ̀, ó dùn ún wò lára, kò lè kojú Goliath. But nítorí ẹ̀gàn tí àwọn ọ̀tá gan Ísírẹ́lì, ó dùn dé Dáfídì, ó dùn dénú ọkàn torí ìfẹ́ tó ní sí ìran Ísírẹ́lì. Ó ní wẹ́, tó bá lè pa mí, kó pa mí, màá jáde. Ìwọ ní ọ̀kọ̀, o ní àdá, o ní gbogbo ẹ̀, ṣùgbọ́n màá torí màá fi orúkọ Ọlọ́run, màá fi kojú ẹ fún ìran ọmọ Ísírẹ́lì lẹ́nu. Gbogbo àkókò tá à ń sọ yìí, Dáfídì wọn ò tí ì fòróró yàn gẹ́gẹ́ bí ọba o. Dáfídì jáde, ó tọ̀ Gòláyàtì lọ. Ọlọ́run dẹ̀ bá ṣẹ́gun yẹn, ó pa Gòláyàtì. Ọlọ́run ò sọ pé apààyàn ni. Nígbà tó Ọlọ́run sọ fún Samuel pé lọ sí inú ilé bàbá Dáfídì, ilé Jésè, lọ fi òróró kó fi yan Dáfídì fún mi ní ọba. Ọlọ́run dẹ̀ yàn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Dáfídì padà jẹ ọba ní ilẹ̀ Ísírẹ́lì. Ìyẹn tó sọ Dáfídì di ọba, Ọlọ́run ó ti wo inú ọkàn ẹ̀, ó rí pé eléyìí 100% ìfẹ́ ló ní sí àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run dẹ̀ ló pẹ̀lú gbogbo wọ̀nyẹn. Tẹ́ ẹ bá wo ìtàn Dáfídì, ẹ rí i pé ẹni tó fẹ́ràn láti máa ṣẹ̀ ni, alágbèrè ni, apààyàn ni, ó máa ń pààyàn, ó wá pa, ó dẹ̀ ń ṣàgbèrè. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run rí mú ọkàn ẹ̀ pé eléyìí, ọkàn ẹ̀ mọ́ sí mi, àti wípé gan ó nífẹ̀ẹ́ ìran Ísírẹ́lì, torí wípé kí ni? Ọlọ́run nífẹ̀ẹ́ ìran Ísírẹ́lì lọ́tọ̀. You see, at the end of the day, Ọlọ́run pè ní ẹni bí ọkàn mi. Ọlọ́run fi ìfẹ́ hàn fún Dáfídì títí tó fi kú ni. Ó tún fi ìfẹ́ hàn fún ìran ọmọ ẹ̀, ìran dé ìran, nítorí pé kí ni? Ọlọ́run rí ọkàn wọn pé wọ́n nífẹ̀ẹ́ ìran wọn. Màá kàn mú dúró bẹ́ẹ̀ pé tí bá ní kí n máa tú wọn nínú Bíbélì fún yín, tí bá ní kí n máa tú wọn tó fi Gideon ni o, Jefta ni o, Esteri ni o, Mordecai ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gideon, màá máa yànnàná wọn fún yín bí Ọlọ́run ṣe lò wọ́n. Ṣèbí tọ́ọ̀gì ni wọ́n pe Jefta nínú Bíbélì. Ọlọ́run lò ó torí Ọlọ́run rí inú, ó rọ́pò pé eléyìí nífẹ̀ẹ́ ìran ọmọ Ísírẹ́lì. Ìrìn àjò Yorùbá Nation, àwọn tọ́lọ́run pè, àwọn tó ju 50% lọ fún ìran Yorùbá lọ, àwọn lọ́lọ́run pè dà sílẹ̀. Kò sí ẹni tó wà nínú ìrìn àjò Yorùbá Nation tí ó love Yorùbá less than 50%. Mo sọ bẹ́ẹ̀ fún yín ni. Ìdí ni wípé ẹ rí i pé ẹlòmíì, Ọlọ́run ló mọ rate tó fi pe oníkálukú sínú ìrìn àjò yẹn. Tẹ bá dẹ̀ wo gbogbo àwọn tá a pè yìí, ẹ rí i pé ìrìn àjò tó ní í ṣe pẹ̀lẹ́ mi ni. Gbogbo eléyìí tí mo ṣàlàyé ẹ̀ fún yín nínú Bíbélì, èwo ni ò jẹ́ nǹkan ìnira nínú ẹ̀? Fáráò pàṣẹ pé ẹ lọ máa wá Mósè kiri, ẹni wú ẹ̀ tẹ́ bá ti rí, ẹ gbé wá, ikú tọ́ sí i. Ṣùgbọ́n Mósè sá lọ, ó lọ farapamọ́. Dáfídì fúnra rẹ̀ tó fẹ́ lọ kojú Gòláyà, tó ń gánmọ̀ pé ikú rèé, ṣùgbọ́n torí ìfẹ́ tó ní. The same thing is happening in Yorùbá as a nation. Ilẹ̀ Yorùbá jẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run fẹ́ràn gidigidi gan. This is what some pastors, people call them, calling themselves a man of God or whatever. Eléyìí ni wọn ò ní sọ fún yín. Wọn ò ní sọ irú ẹ̀ fún yín láyéláyé. Ṣùgbọ́n èmi máa yànnàná ẹ̀ wípé àwọn tó bá ní ìfẹ́ ìran wọn, àwọn lọ́lọ́run máa ń fẹ́ràn jù, àwọn lọ́lọ́run máa ń compensate jù, àwọn dẹ̀ ní Ọlọ́run máa ń tì lẹ́yìn jù. Ṣùgbọ́n torí pé Ìrìn àjò wa ó ti yàtọ̀ sí ìrìn àjò ìgbàanì. O lè jà fún ìran ẹ lásìkò yìí kó result sí ikú o. O lè jà fún ìran ẹ kó result sọ́gbà ẹ̀wọ̀n o. O lè jà fún ìran ẹ kó result sí kó fìbọn kún ẹsẹ̀ ẹ or any other thing. Ṣùgbọ́n síbẹ̀, inú Ọlọ́run á máa dùn sí ẹni tó bá jà fún ìran ẹ. Ẹ̀yin èèyàn mi, mò ń sọ eléyìí torí pé kí n tó bọ́ sínú ìrìn àjò, Ọlọ́run rínú mi, ó rọ́kàn mi. Èmi fúnra ara mi, I can't say precisely pé this is the percentage tí mo fi nífẹ̀ẹ́ Yorùbá. Mo ṣàmọ̀ pé mo nífẹ̀ẹ́ ìran Yorùbá. I can do anything because of Yorùbá land. Kí wàhálà pàpà sísìn ọ̀rọ̀ Yorùbá nation pa ń kéde, à ń sọ̀rọ̀ yìí kó tó bẹ̀rẹ̀, èmi ti ń wàásù ẹ̀ fáwọn èèyàn níta wípé ká pín ló tọ́, ká pín ló tọ́, ká pín ló tọ́. Ṣé èmi ò kúkú mọ anything? I don't know anything. Ṣùgbọ́n mo rí i pé tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ló dáa. Èmi ò kúkú mọ̀ pé mo sì máa pàdé àwọn tá a sọ ọ́. Nígbà tó máa di ending of 2019 sí 2020, mo discover pé àwọn èèyàn ti ń pariwo. Ìgbà yẹn mo pàdé Erelú Àbíkẹ́ Adé. Gbogbo àkókò tí mò ń sọ yìí, ó ti wá di lemọ́lemọ́ lemọ́ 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 tọ́lọ́run fi ìran yẹn hàn mí. Ṣáà pé mo sọ fún mi, mo ní I don't tell people my dreams, ṣùgbọ́n mo fẹ́ sọ ìkan máa ń yàn fún yín lẹ́nu. Ó ní mo ṣe sọ fún yín pé ìta máa kojú ẹ̀yìn rí kó rọ̀ ni. Ó wà lára tí mo fẹ́ sọ lẹ́nìí. Mo fẹ́ pàrọwà fún gbogbo majority ẹ̀yin tẹ́ ẹ jọmọ Yorùbá, tẹ́ tiẹ̀ show interest. Mo fẹ́ pàrọwà fún yín. Nǹkan máa kán, nǹkan bọ̀. I am begging on you, please share this program. Ẹ gbọ́, nǹkan máa kán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní TikTok, ẹ like program yìí. I can't have more than 35 people watching me and yet no likes. Please do. Mi ìbéèrè mi ní kẹ́ fún mi ní rose, ẹ má fún mi ní gift. Tó bá wù ẹ́, tọ́lọ́ fi sí ẹ lọ́kàn, you can give, I will appreciate it. But that like is free. Like yẹn free ni. Ẹ gbọ́ mi, kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní rí gbogbo àwọn tí mo dárúkọ yìí, mo Ọlọ́run ti ń fi ìran yẹn hàn mí lemọ́ lemọ́ lemọ́. Èyí tí mo rí láàárín ìran Yorùbá àti ìran Fúlàní, ìjà yẹn ní agbára. Mo wá rí pé wọ́n pa ọmọ Yorùbá, wọ́n lé wọn, wọ́n lé ọmọ Yorùbá. Ṣé mo kàn sọ pé èèyàn sá lójú ìjà, ọmọ Yorùbá sá. Ọmọ Yorùbá sá. Ẹ̀rù wá bà mí lójú àlá nìyẹn, ara mi gbọ̀n. Ṣé ẹ rí bí mo ṣe wà, mo lè kéré o, mo mọ ìyàtọ̀ nínú àlá àti ìṣípayá táwọn míì ń pè ní message. Mo mọ̀ tí bá lálàá, mo mọ̀ pé àlá lásán lélẹ̀. Tí bá lálàá tó ní í ṣe pẹ̀lú message, màá mọ̀ ní ṣá. Kò sí gbogbo àwọn ìṣípayá tí mo sọ fún yín wọ̀nyí tí mi ò ní lè sọ láti òkè délẹ̀ fún yín, even after 25 years tí mo ti rí. Màá sọ fún yín. The only thing tí mo lè má rántí ni date tí mo lálàá yẹn mọ́, mo lè má rántí ẹ̀. Ọmọ Yorùbá sá lójú ìjà. Ara mi wá gbọ̀n lójú àlá yẹn. Èmi náà wá sá, mo ságbá kọ́nà torí mo wà lójú ìjà wọn. Mo wá gba ẹ̀yìn. Ìgbà tí máa jáde, mo wá rí, mi ò mọ ẹni yẹn. Ẹni yẹn ṣáà ń pariwo, "A gbọ́dọ̀ sá, a gbọ́dọ̀ sá." Ẹni yẹn ó fèrè gbọ̀ngbọ̀n, ó ṣáà ń pariwo, "A gbọ́dọ̀ sá sẹ́ẹ̀." Bẹ́ẹ̀ ni yẹn ṣe ń pariwo, "A gbọ́dọ̀ sá," ó wá dàbẹ́ ni pé ọ̀rọ̀ tó ń sọ wá ń fún àwọn ọmọ Yorùbá tó sá yẹn, wá fún wọn ní agbára. Gbogbo wọn wá wá sọ́dọ̀ ẹ̀, wọ́n wá péjọ, wọ́n wá dájọ́, àwa péjọ wá pọ̀. Ọmọ Yorùbá wá pọ̀ lọ sálálú. Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn, tẹ́ ẹ bá sá, tí ẹ fẹ́ kí ilẹ̀ yìí kò di torí olórí ni, ẹ gbọ́dọ̀ sá lójú ìjà. Ó sọ̀rọ̀, Tútù, ó encourage wọn. Mo wá rí i wípé wọ́n wá pín wọn: ìwọ, ẹ̀yin ẹgbà tibí, ẹ̀yin ẹgbà tibí, ẹ̀yin ẹgbà tibí, ẹ̀yin ẹgbà tibí. Nígbà tí máa fi tó fi di pé àlá yẹn àbí ṣèpáyà ó débi tó ti fẹ́ parí, mo discover yìí pé Yorùbá ṣẹ́gun lójú àlá yẹn. Mo rẹ́rìn bọ́ sójú ayé ni, mo rẹ́rìn bọ́ sí ojú ayé. Ìyẹn ni mo rí last kí n tó wá pa mi ò, mo kàn ń rántí ẹ̀ ni. Ìyẹn ni mo rí last kí n tó pàdé Ọláyọmí Kóìkí. Mo wá wo fídíò ẹ̀, mo wá ń padà ń flashback àwọn nǹkan tí mò ń sọ yìí lọmọkùnrin yìí ń sọ ìkẹ́ ẹ̀. Ẹ má jẹ́ n parọ́ fún yín, Ọlọ́run mọ àwọn tó pè, ó mọ ìdí tó fi pè wọ́n sínú ìrìn àjò Yorùbá Nation. Àpé o, we are dust, yẹ̀pẹ̀ lásán ni wá ènìyàn. We are bound to make any mistake at any fucking time. Ṣùgbọ́n Ọlọ́run mọ ìdí tó fi pè ẹ́, tó fi pè mí, tó fi pè gbogbo wa pé ẹ rìn ìrìn àjò yìí. Ṣé ẹ rí ó pọ̀ ọ̀tọ̀ nígbà tí mo tún rí ìran yẹn, mi ìfẹ́ sọ yẹn délẹ̀, tí àwọn ọba tó já wọn ló lead, mo sọ fún yín, tá a dẹ̀ ṣe. Ọ̀tọ̀ nígbà tí Ọlọ́run tún fi yẹn hàn mí o, bọ̀ bí ní tú yẹn ò ń ṣe mí. Tó o bá dúró gẹ́gẹ́ bí ẹni tó ń fi tọkàntọkàn nífẹ̀ẹ́ ìran ẹ̀, wọn ò ní máa pa ìran ẹ lójú ẹ kó o máa wòrò kínú ẹ kó dùn. Wọn ò ní máa pa ìran ọmọ Yorùbá lójú ẹ kí inú ẹ dẹ̀ máa dùn kó fòdò ọwọ́. Ṣe rí, ọ̀tọ̀ ní kọ́ máa fi ìyà jẹ ọmọ Yorùbá lójú ẹ kó má lágbára àti ṣe ohunkóhun. Eléyìí tó yìnbó sọ pé you are incapacitated or whatever, tó ò ní agbára, tí ò lóhùn, ò lówó tó lè fi jà fún ọmọ Yorùbá, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n ìwọ tó ń claim pé o nífẹ̀ẹ́ Yorùbá, tó dẹ̀ jọmọ Yorùbá, olówó, o tún ní voice tó jẹ́ pé tó bá jáde tó sọ ọ̀rọ̀, gbogbo àgbáyé á mọ̀ pé ẹnìkan sọ̀rọ̀. Ọlọ́run ò déédéé sọ ẹ́ di olówó. Ó di olówó tàbí ọlọ́rọ̀ fún ìdí kan ni. Ṣé rí, mo fẹ́ tún sọ fún yín again, Yorùbá Nation, ẹ tó bá jẹ́ lóòótọ́ ló mọ Ọlọ́run, go nearer to your God, pray to him. Wàá rí pé Ọlọ́run á jẹ́ kó mọ̀ ní òtítọ́ àtòdodo pé ìṣe tí mo yọ́nú sí ní ìjọba orílẹ̀-èdè Yorùbá. Tá a bá máa wíkà ìwé ẹ̀yìn kẹ́ ẹ kóra jọ ẹni ẹ òrìṣà náà fẹ́ máa sìn bẹ̀, kíní kan náà fẹ́ máa bọ. Yorùbá Nation, kò sí tó kàn wá pẹ̀lú òrìṣà. Olódùmarè la mọ̀. Olódùmarè ní ìran Yorùbá ti ń sìn tí wọ́n mọ̀ kó tó di pé wọ́n gbé ẹ̀sìn ní ìdè. Olódùmarè òun ló lórí gbogbo nǹkan. Ọba òun nìkan ni ọba tó sọ wípé ó ju gbogbo ọba lọ, tó ju gbogbo òrìṣà lọ. Olódùmarè. Àwọn dáyìí believe pé wọ́n lórúkọ tí Yorùbá ń pè lórúkọ, possibility wà kó jẹ́ wípé òun làwọn òyìnbó náà fún lórúkọ. Mo ti sọ fún yín rí. For example, wọ́n pe ẹnìkan ní Ẹ̀là nílẹ̀ Yorùbá. Tẹ́pẹ̀lẹ́ ẹ̀là yìí, tá bá máa sọ̀rọ̀, àwọn míì á sọ pé bóyá àwọn kan lè pè ní òrìṣà ńlá tàbí Ọbàtálá tàbí Ẹ̀là. Èmi ò mọ̀ bóyá wọ́n yàtọ̀ síra, but mo rí similarity láàrin orúkọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn pé gbogbo wọn náà ní í ṣe pẹ̀lú funfun gbòò. Tó bá wá ṣe wípé Jésù táwọn òyìnbó padà wá tàn wá, what of tó bá jóun gan-an ní Ẹ̀là nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ Jésù yẹn gan lẹ̀là? Ṣùgbọ́n torí pé àwa pè lórúkọ wa, ta ni nínú yín tán bí nígbà tí Ẹ̀là wà láyé tẹ́ ẹ lè fìdí ẹ̀ múlẹ̀ kòrókòró pé òun ni wọ́n ń pè ní Jésù? Mò ń ṣàlàyé ni, mi ò sọ pé òun o. Ta ni nínú yín tó lè sọ yín pé kòrókòró òun mọ̀ nípa ẹ̀, Jesus Christ was Ẹ̀là?
O ò lè fìdí ẹ̀ múlẹ̀, but àwa fi ń wéra ní what of pẹ̀lú àwọn nǹkan tí wọ́n sọ nípa ẹ̀, àwọn nǹkan àmúyẹ tí wọ́n sọ nípa ẹ̀, tó bá jẹ́ òun ní nǹkan. Wọ́n ní àrá ẹ̀ Ṣàngó, wọ́n lógun, wọ́n ní àwọn wọ̀nyẹn, àwọn tẹ́ bá mọ̀, tẹ́ bá lọ gbọ́ details nípa bí wọ́n ṣe sọ nípa àwọn tá à ń sọ wọ̀nyí, àwọn tó rí ṣàdáná pè wọ́n, àwọn tí wọ́n ní capability àti lè ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí nígbà ayé wọn. Ẹ lọ wádìí àwọn tó ń bọ Ògún, tí wọ́n believe pé àwọn ń bọ Ògún. Tó bá máa bọ Ògún, ẹ lọ wò wọ́n, kẹ́ wo tí wọ́n máa kọ́kọ́ sọ pé ìbà. Ẹ lọ wo tí wọ́n máa kọ́kọ́ sọ. Kí ló dé tí wọ́n kọ́kọ́ sọ pé ìbà Olódùmarè kan tó sọ pé ìbà Ògún? That is to tell you pé we know for sure pé Olódùmarè is the Almighty, òun ni alágbára lórí gbogbo nǹkan. Allah or Allah tí gbogbo yín pariwo lénìí, ṣé wọ́n sọ fún mi pé Muhammadu ló mú Allah wá ni? Ìran Arab, èdè ìlú wọn ni. Ìran Arab, wọ́n ti ń pariwo Allah kó tó di pé wọ́n bí Muhammadu. Bẹ́ẹ̀ ni, èdè ìlú wọn ni wọ́n ti ń sin Allah. Ọ̀nà tí wọ́n gbà ń sìn ló yàtọ̀. Wọ́n mọ ohun tó ń pè ní Allah kó tó di wípé Muhammadu dé. Àwọn Israel, they believe in Jehovah. Orúkọ táwọn ń pè nìyẹn. Kó tó di pé Jésù Kristi dé, wọ́n ti ń pariwo Jehovah. Ìdí ni wípé èdè tí wọ́n nìyẹn tó lè fi pe Ọlọ́run, either Jehovah or Yahweh. Èdè wọn ni. Táwọn bá sọ pé ìbà fún Olódùmarè lẹ́nìí, ẹlòmíì tó bá jẹ́ Christian á sọ pé òrìṣà ló ń bọ. Á tàn ní ẹ̀ torí pé ó sọ pé ìbà fún Olódùmarè. Tó bá sọ pé ìbà fọlọ́jọ́ òní, wọ́n ló ń bọ òrìṣà, wọ́n ló ń pọ̀fọ̀. Ta lọ lọ́jọ́ òní? Who created days and nights? Gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, is it not God? Wọ́n ní Ọlọ́run sì dá ọ̀run àti ayé. Ó dá ọ̀run àti ayé, ó wá pa, ó wá òkùnkùn wá borí ayé, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run rà bàbà. According to what we were told by the Bible, ẹ̀mí Ọlọ́run rà bàbà. Ọlọ́run wá pàṣẹ pé ìmọ́lẹ̀ ó yá tàn, ìmọ́lẹ̀ dẹ̀ tàn. Then Ọlọ́run wá make sure yìí pé òun separate ìmọ́lẹ̀ kúrò lára òkùnkùn. Ó dẹ̀ pín, ó gbé ìmọ́lẹ̀ sọ́tọ̀, ó gbé òkùnkùn sọ́tọ̀. Ó pe ìmọ́lẹ̀, wọ́n ló pè ní ọ̀sán. Ó pe òkùnkùn, ó pè ní òru. Ṣùgbọ́n àpapọ̀ méjèèjì ni wọ́n ń pè ní ọjọ́. That is ọjọ́ kan. Nígbà tí òkùnkùn bá ti ṣe tiẹ̀ tán tó lọ, ìmọ́lẹ̀ á dé, òun náà á ṣe tiẹ̀, á lọ, á tún fún òkùnkùn láàyè. That is a day, ọjọ́ kan. Ta ló wá dá ọjọ́ according to tí mo sọ sílẹ̀? Is it not God? Ṣùgbọ́n tẹ́ bá rí ọmọ Yorùbá tó sọ pé ọlọ́jọ́ òní ìbà rẹ o, wọ́n lóògùn ló ń ṣe, wọ́n ní abọ̀rìṣà ni. Ọlọ́jọ́ òní ìbà rẹ o, ta lọ lọ́jọ́ òní? Is it Monday or Tuesday or Wednesday or Thursday, Friday, Saturday or Sunday? Èwo ni kì í ṣe ọjọ́? Èwo lọ́lọ́run ò dá nínú ẹ̀? Ṣé rírìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọnù, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti miss because of the mentality táwọn òyìnbó gbé wá. Ìyí táwọn òyìnbó gbé wá fáwa, àwa gbà á. Ṣùgbọ́n tèmi fẹ́ kí gbogbo yín pátákẹ́ mọ̀ ní wípé ìdùnnú Ọlọ́run ni pé kí ìran Yorùbá kó dúró. Ó mọ bó ṣe fẹ́ ṣiṣẹ́ ẹ̀. Ó ń lo àwa wọ̀nyí láti polongo ni, láti kéde ìhìnrere nípa orílẹ̀-èdè tuntun tó ń bọ̀. Ó ń lò wá láti kéde ẹ̀ sílẹ̀ ni, and it will certainly emerge. Kò sí nǹkan tá a dá dúró. Ó kù sọ́wọ́ ẹ láti kópa tiẹ̀, kémi náà kó ipa tèmi. Ǹjẹ́ o fẹ́ràn orílẹ̀-èdè ẹ lótìtọ́ àtòdodo?
Ibẹ̀ gangan, ibi tí mo lọ gangan ni mo wá dé yìí. Béèrè lọ́wọ́ ara ẹ, ṣé lóòótọ́ mo nífẹ̀ẹ́ Yorùbá? Ẹlòmíràn ara ẹ̀ ló fẹ́ o. Èmi ti rí ọmọ tó gbéra tọ́jọ́ lọ́jọ́ ọmọ Yorùbá tó mú mi bú nítorí ọ̀rọ̀ ọmọ Ìgbò. I don't hate Igbo, but you don't expect me to leave Yorùbá alone, kí wá gbé Ìgbò sórí, kí wá máa kún Ìgbò ní o, Ìgbò ní. Rárá o. Mósè ò fi àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀ kó lọ gbé àwọn ọmọ Fílístínì kó gbé wọn rù sórí. David ò fi àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀ kó gbé àwọn Fílístínì kó gbé wọn rù, tàbí kó gbé àwọn Amaleki kó gbé wọn rù sórí o. Rárá o. Tàbí kó gbé àwọn ará Édómù kó gbé wọn sórí. Rárá. Ó focus lórí ẹ̀yà ẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ wípé pẹ̀lú òtítọ́ àtòdodo, kò ṣe ìkà sáwọn ará Fílístínì, kò ṣe ìkà sáwọn ará Édómù, kò dẹ̀ ṣe ìkà sáwọn. Èmi ò dẹ̀ ṣèkà sọ́mọ Ìgbò, mi ò ṣèkà sọ́mọ Haúsá, mi ò dẹ̀ ṣèkà sọ́mọ Fúlàní, ṣùgbọ́n mo fẹ́ràn Yorùbá. Mi ò lè ọmọ Yorùbá tó pera àwọn ọlọ́mọ Yorùbá, ó mú mi bú, ó bá mi jà, ó ní mo sọ pé Ìgbò ló bà Nàìjíríà jẹ́. Kí ni mo ń try àti mú jáde ni wípé mind ẹ, tó o bá nífẹ̀ẹ́ ìran ẹ, ọkàn ẹ á mọ́, á clean, á clear sí ìran ẹ yẹn. Àwọn míì nífẹ̀ẹ́ in 10%, 10% yẹn ni pé wọ́n jọmọ Yorùbá. Imagine man tó contest fún election ní Èkó, tó contest pẹ̀lú Sanwó-Olú, Road by Gbadebo, Road by Patrick Chukwudi, ó ti yé yín, Chinedu rather. That guy is more Igbo than Yorùbá. Tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́, ó lè sọ pé òun nífẹ̀ẹ́ Yorùbá dáadáa, lọ́mọ Yorùbá lòun. And mi ò sí bẹ̀. According to findings táwọn èèyàn ṣe, he is a member of IPOB. Kò dẹ̀ fi ọjọ́ kan kó pariwo wípé ó yẹ kí Yorùbá bọ́ nínú oko ẹrú, kò sọ rí. Tẹ́ bá bí a sọ fún yín pé òun fẹ́ràn Yorùbá o. He is doing the same thing for the Igbos, ṣùgbọ́n kò lè ṣe fún ìran Yorùbá. But tẹ́ bá bi léèrè, á lóun ò sọmọ ilẹ̀ Yorùbá, lọ́mọ Yorùbá lòun, á lóun fẹ́ràn Yorùbá. Kò parọ́, ó fẹ́, but ìfẹ́ tó fẹ́ Yorùbá lè má ju 5% lọ. Tó bá jẹ́ òtítọ́ àti òdodo ló nífẹ̀ẹ́ ìran Yorùbá, àwọn nǹkan tí mo expect kó o ṣe rèé o. Tẹ́ etí ẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́. Tó bá jẹ́ òtítọ́ ló nífẹ̀ẹ́ Yorùbá, tẹ́ etí ẹ kó o gbọ́. Taofik Alani, Ella is not Jesus. Ella ọmọ Èwí ilé Adó, Jesus ọmọ Násárẹ́tì, Ella ọmọ Òyìkí, Jesus ọmọ Mariam. Ella knows about Ifá. There is nothing like Odu Ifá in Bible, so Ella is not Jesus. And that is, I am not saying Ella is Jesus. Ìjọ wo náà bí mi? Mi ò sọ pé Ella jẹ́ Jésù. Mo ní, what of you that is talking? Ìtàn ló gbọ́, you don't know the ìpìlẹ̀ ẹni tó pè lẹ́là. Ẹ bá sọ fún ẹ kọ́ bí lẹ́kìtì ni. We are talking in that sọ yìí, we are talking about 2,000. What is 2,000? According to ìtàn tí Yorùbá sọ, àwọn ẹ̀là yìí ti exist kan tó bí Jésù. So ó ṣe, we are talking about 2,500 or 3,000 years ago. Èmi ń sọ ni pé tó bá wá ṣòun kọ́, Yorùbá ò ní dọ́kú àní record tó ìtàwọn òyìnbó yẹn tètè ní ju àwa tó fi tàn wá jẹ nìyẹn. Tí lè bá ṣẹlẹ̀, wọ́n ti mú, wọ́n ti kọ́, àwọn ti láì díà pé kéèyàn mú ìwé kan kọ nǹkan lẹ̀. Wọ́n á mú wàhálà, wọ́n á mú ìyẹ́ ẹdìyẹ, wọ́n á kìbọ inú ink, wọ́n á kọ́, wọ́n á document ẹ̀, wọ́n á keep ẹ̀. Yorùbá ò ní. Mo argue ẹ̀ pẹ̀lẹ́ nìkan lánàá. We are talking of democracy today. Greece ń claim páwọn ló ní democracy, pọ́dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀. Ọjọ́ wo ni democracy bẹ̀rẹ̀ ní Greece? Whereas Yorùbá land has been practicing democracy as far back as 14th century ní Yorùbá ti ń practice democracy. Ṣùgbọ́n gbà tó yìnbó dé ńkọ́, wọ́n claim ẹ̀ mọ́ yín lọ́wọ́ torí pé kí ni? You don't have written document tó bá kí ẹ wọ́n pè pé lóòótọ́ ibi ló ti bẹ̀rẹ̀. Ẹ ní ẹ má jẹ́ kí n digress.
Tó o bá nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, mo ń retí àwọn nǹkan tó o máa ní lọ́kàn ni mo fẹ́ sọ fún yìí. Number one, wàá máa ronú Yorùbá first nínú ìrìn àjò ẹ. Mi ò sọ̀rọ̀ primary level. Primary level, ara ẹni wàá kọ́kọ́ máa rò. Kò sí tó burú mbẹ̀. Èmi náà máa ṣe irú ẹ̀ pé ara mi first. Mo máa ń ṣe sometimes. I no dey joke o. Sometimes mo máa ń ro tara mi, but most time Yorùbá ni mo máa ń rò first. Jẹ́ kí Yorùbá kó máa jà nà ìwọ̀n ìlọ́kàn ẹ, kó máa hó létí ẹ. Ìgbà míì máa jókòó bí eléyìí, máa gbọ́ Yorùbá, Yorùbá, ọmọ Oòduà, ọmọ Oòduà, ọmọ ká máa kàn máa gbọ́. Kì í ṣe pọ́n lẹ́ni tó ń sọ̀rọ̀ sétí mi, mind mi ló ń rò ó, ọpọlọ mi ń send ẹ̀ sínú ọkàn mi, wọ́n jọjọ pinnu ẹ̀, etí mi ń gbọ́. That is to tell you the level. Kò nígbà tí bá fẹnu sọ fún yín pé mo fẹ́ràn Yorùbá. Mo ti sọ pé it is God, òun ló rí inú oníkálukú. Now, jẹ́ kí Yorùbá máa dún kókókó lọ́kàn ẹ ní gbogbo ìgbà, tó bá jẹ́ òtítọ́ àtòdodo ló nífẹ̀ẹ́ Yorùbá. Number one nìyẹn o. Number two, o gbọ́dọ̀ ní àmúmọ́ra lọ́pọ̀lọpọ̀ nínú ìjàngbara yìí, most especially ẹ̀yin tẹ́ ti wà nínú ìjàngbara yẹn. Ẹ ní ẹ̀mí ìfaradà. Kò sí nǹkan tẹ́nikẹ́ni máa ṣe fún ẹ nínú ìjàngbara yìí, o ò ní jẹ́ kó dùn ẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó o bá ronú pé torí Yorùbá ló dẹ̀ ṣe ń ṣe tó ń ṣe yìí o. Èmi máa ń repeat ẹ̀ ní gbogbo ìgbà. Tó bá ní kéèyàn máa bínú, èmi ló yẹ kó bínú jù nínú journey. Tó bá ní ká ṣe fracas, èmi ló yẹ kó ṣáájú. Ṣùgbọ́n gbà míì máa ń wo títí pé ìtẹ́ni ṣe sí mi, tí mo bá rí àti ṣé kò ní affect ìrìn àjò Yorùbá yìí, màá tún ká àmọ́wọ́ mi, àtún draw. Ẹ lọ béèrè mi dáadáa, ẹ lọ wádìí kí n tó wà first àti sọ̀rọ̀ sóní tìrí. Ó níbi tán sún mi dé o, mo fọlọ́run búra fún yín. Wọ́n sún mi dé ibi tí mi ò ti ní choice ni mo ṣe voice out lórí ọ̀rọ̀ Onítìrí. If not, mi ní sọ̀rọ̀. Mo lè ka oye ìgbà tí Onítìrí àtàwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n gbomi lójú mi, omijé kíkorò náà gbà lójú mi nítorí ìrìn àjò Yorùbá. Ẹ má jẹ́ kí ìrìn àjò yìí dàrú. Tẹ́ ẹ bá ń gbégbèsè tẹ́ ẹ fẹ́ gbé yìí, ó máa pín, ó dẹ̀ máa dàrú. Bí mo ṣe ń tẹ́ mọ́ wọn létí, lomi ń bọ́ lójú mi. Kí n tó react, ó níbi tán sún mi dé. If not, before then, àkàìmọye àwọn tó ti fún mi lóríṣiríṣi orí kọ́, tó ti tẹ̀ mí mọ́lẹ̀, eléyìí tó ṣu sí mi lára, èyí tó gbá mi létí, èyí tó kán mi lọ́rẹ́, different kinds. But máa wò títí, màá ní, well, is it not because of Yorùbá nation? Díẹ̀ ní mo sì ráwọn tó jẹ́ pé wọ́n ti fún mi lórúkọ tí mi ò jẹ́ lẹ́ni, mo ti gbàgbé ẹ̀, mo ń bá wọn ṣe, mo ń pè wọ́n, àjọ ń sọ̀rọ̀, àjọ ń discuss Yorùbá nation way forward. Tó o bá fẹ́ràn Yorùbá lótìtọ́ àtòdodo, you will forget about whatever anybody do to you, and wàá fi ara àti àmúmọ́ra, wàá fara dá nǹkan tó bá ṣẹlẹ̀, wàá dẹ̀ lámúmọ́ra, ìpamọ́ra fún ọmọlàkejì ẹ, nítorí pé kí ni? Àádọ́gba ọpọlọ wa yàtọ̀ síra, ìrònú wa yàtọ̀ síra. So bó o bá ṣe gbé, ó lè yàtọ̀ sí bẹ́ẹ̀ lòmíì ṣe máa gbé. Bẹ́ẹ̀ lòmíì ṣe gbé tiẹ̀ yẹn, ó lè pọ́n ẹ́ lábùkù. Ṣùgbọ́n tó bá ronú pé Yorùbá ni mo gbé dání, mo dẹ̀ nífẹ̀ẹ́, mi ìfẹ́ kó jábọ́, mi ìfẹ́ kó fọ́, mi ìfẹ́ kó bàjẹ́, wàá ní àmúmọ́ra nítorí ẹ̀. Ó di méjì. Ìkẹta, tó bá jẹ́ òtítọ́ àtòdodo ló nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn, ìkẹta tó gbọ́dọ̀ mú ṣe tó jókòó kúndùn, òun ni wípé ìfẹ́ ó gbọ́dọ̀ jọba lọ́kàn ẹ. Anywhere tó bá ti rí ìran, tó bá ti sọ pé Yorùbá lélẹ́yìí, o gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ẹbí ẹ, o gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ ẹ. Tó bá wo pé mi ò family pẹ̀lú eléyìí, ṣèbọ́ ọmọ Ìjẹ̀ṣà ni, èmi dẹ̀ já kókó, o ti o ò nífẹ̀ẹ́ Yorùbá o. Sẹ́rí, àwọn scientists sọ̀rọ̀ nípa in tó mú kí èdè wa tó fi ń yàtọ̀ síra. Most time tó fa èdè tó yàtọ̀ wọ̀nyẹn, Ó ní í ṣe pẹ̀lú environment. Òun ni wàá ṣe rí tí bí Ìjẹ̀ṣà bọ́n ṣe máa pe irú, tá fi yàtọ̀ sí bí àwọn Èkìtì ṣe máa pè é, tá fi yàtọ̀ sí bí Ìkálẹ̀ ṣe máa pè é, tá fi yàtọ̀ sí bí Àkókó ṣe máa pè é. Ìdí ni wípé mi ò mọ̀ nípa bẹ̀ yẹn, but àwọn scientists ló sọ pé kí tó máa ń fa èdè tó yí padà most time ni wípé environment sometimes ó máa ń fà á kí èdè change. Ìdí nìyẹn tẹ́ máa rí ìlú bíi méjì tó súnmọ́ra, ẹ rí pé èdè wọn jọra. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ ìlú mi lọ́kà àti Ìkàrẹ́, ẹ súnmọ́ kẹ́ ẹ gbọ́ èdè wọn, ẹ rí pé èdè méjèèjì jọra. Àwọn tó bá jára àta tí wọ́n bá ń gbọ́ táwa méjèèjì jọ ń sọ̀rọ̀, èdè kan náà máa rò pa à ń sọ. Wọn ò dẹ̀ ní mọ̀ yìí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n Yorùbá jọ ní gbogbo ẹ̀. That is why tó fi jẹ́ pé tó o bá rí ẹnikẹ́ni tó jọmọ Yorùbá, kò sí bó o ṣe gbédè sí, kò sí ọmọ Yorùbá náà lábẹ́ ọ̀run tó lè sọ èdè ìlú ẹ̀ sí ẹ, wàá gbọ́, wàá dẹ̀ mọ̀ pé this is Yorùbá man or Yorùbá woman. Bí mo ṣe wà báyìí, mi ń sọmọ Ìjẹ̀bú. Ìjẹ̀bú ò gbọ́dọ̀ sọ èdè síbi kí ni mi ò gbọ́, mo lè má lè sọ, màá mọ̀ pé this is Ìjẹ̀bú. Ẹ̀gbá ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kí n má mọ̀ pé Ẹ̀gbá rèé. Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ sọ tí wọ́n, màá mọ̀ pé this is Ìjẹ̀ṣà. Báwọn Kálẹ̀ bá sọ tàbí Ìlàjẹ, màá mọ̀. Bẹ́ẹ̀kìtì bá sọ̀rọ̀, wọn ò nídìí láti sọ fún mi pé this is Èkìtì man or woman. Anywhere tó bá ti pàdé anybody tó jẹ́ ìran ọmọ Yorùbá, o gbọ́dọ̀ fi ìfẹ́ hàn sí. Love. Remember Moses did it. Ọlọ́mọ jẹ́ kó yìnbó. Moses did it nínú Bíbélì. Ó rí àwọn ọmọ Ísírẹ́lì pé wọ́n fìyà ń jẹ wọ́n, ẹni tó ń jẹ wọ́n níyà yẹn, ó kì í mọ́lẹ̀, ó lù ú pa. Mi ní kí wọn náà lọ lu ẹnì kankan pa o. Mi ní kó lọ lùyàn pa o. Máa lùyàn pa o. I no send you o. Kó wá sọ pé orí program Ọmọlúkà ló ti gbọ́. No go kill any person o. I no send you o. Ṣùgbọ́n fi ìfẹ́ hàn. Mẹ́ta ni mo kà fún ẹ̀yin. Eléyìí tó wá parí ẹ̀ pátápátá tí mo fẹ́ fi ká ẹsẹ̀ ẹ̀ nílẹ̀, òun ni wípé ní ìpinnu, ìpinnu rere ní pé ìran mi gbọ́dọ̀ prosper lójú mi, ìran mi gbọ́dọ̀ gbòmìnira lójú mi. Ìpinnu dáadáa ní lọ́kàn. Mósè gbìyànjú ẹ ó láyé ojú mi ni ọmọ Ísírẹ́lì gbọ́dọ̀ bọ́. Ó bá wọn bò, wọ́n fìtínà ẹ̀, wọ́n fìyà jẹ, wọ́n frustrate life ẹ̀, wọ́n bá pò débi gẹ́, ó ṣàtakú. Ṣẹ̀bí ilẹ̀ ìlérí ni òde, ṣùgbọ́n ó fojú ẹ̀ rí, ó dẹ̀ accomplish nǹkan tí ẹ̀dá alààyè kankan tí wọn ò rí ṣe rí láyé. Ọlọ́run wo Mósè pé yes, Ọlọ́run mọ ìdí tó ṣe mú Mósè lọ tí ò fi jẹ́ kó tẹ ilẹ̀ yẹn. Ó yí Ọlọ́run, kò wọ́n ní òye. Ọlọ́run sọ fún oní Mósè, máa bọ̀, mo fẹ́ràn iṣẹ́ tó bá mi ṣe, bí mo ṣe fẹ́ kó bá mi ṣe ló ṣe gbogbo ẹ̀. Béèrè nǹkan tó bá fẹ́ lọ́wọ́ mi, màá ṣe fún ẹ. That is to tell you the level of bí inú Ọlọ́run ṣe dùn sí Mósè fún iṣẹ́ ìran ẹ̀ tó ṣe. Mósè wá wo Ọlọ́run títí, ó ní, Ọlọ́run, kò sẹ́ni tó rí ẹ rí láyé, ṣùgbọ́n jẹ́ kémi rí ẹ, mo fẹ́ rí ojú ẹ. Ọlọ́run wá bú sẹ́yìn, oní Mósè, ó lè rí mi, kò sí ẹni tó rí mi rí tó máa wà láàyè, ṣùgbọ́n torí ìfẹ́ tí mo ní sí ẹ, mo máa pàṣẹ fún òkúta yìí kó là sí méjì, màá wá fi ẹ́ há inú ẹ̀. Tí mo bá ń kọjá lọ, wàá rí àkọ̀yìn sí mi, fìrífìrí mi wàá rí i tí mo lè ṣe fún ẹ yẹn, torí pé kí ni, tó o bá rí ojú mi, ìwọ yóò kú, kò sẹ́ni tó lè rí mi. According to the Bible, kò sí ẹni tó rí àkọ̀yìn sí Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ṣe tó fẹ́. Bíbélì jẹ́ wàá sọ pé nígbà tí Mósè máa jáde kúrò ní àpáta yẹn tó ń padà bọ̀ sọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, ìgbà yẹn ó ti ń sún létílé.
Wọ́n ní ojú Mósè change to an extent jẹ́ pé kò sí gbogbo àwọn tó pàdé ẹ̀ lọ́nà, gbogbo wọn bẹ́ẹ̀ lùgbó ni ìgbì ìgbì táà, kí leléyìí, kí leléyìí? Ojú ẹ̀ change, ó di iná. Torí pé kí ni? Inú Ọlọ́run dùn sí lọ́pọ̀lọpọ̀ torí tó ṣe. Pinnu, make a decision, make a determination yìí pé ìran mi gbọ́dọ̀ bọ́ lójú mi, lójú ayé mi, ìran mi gbọ́dọ̀ bọ́. Yorùbá must be free. Ní ìgbà ìwàláyé mi, èmi ò ní kú ikú kíkú kan o. Àrùnkárùn kò ní ya ilé mi, ikú kò ní ya ọ̀dẹ̀dẹ̀ tèmi, kò ní mú mi lọ. Yorùbá nation yẹn, wọ́n á gbà lójú ayé mi ni, màá dẹ̀ ṣe nǹkan rere nínú ẹ̀. That is for you. Ìdí tí mo ṣe ń bẹ gbogbo yín nìyẹn wípé ìmọ̀ wa gbọ́dọ̀ ṣọ̀kan. Mo ti kà fún yín mẹ́rin ni. Number one, ẹ rán mi létí. Number one, fẹ́ràn ọmọlàkejì ẹ, ìfẹ́ sí ìran Yorùbá ẹgbẹ́ ẹ, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ tọkàntọkàn. Number two, o gbọ́dọ̀ ní ìpamọ́ra, endurance, tolerance. O gbọ́dọ̀ wà tolerance. Kẹ́nìkan tẹ̀ ẹ́ mọ́lẹ̀, kó fẹ́ react sí, kó má lè ní àmúmọ́ra torí Yorùbá. Ìkejì nìyẹn, o gbọ́dọ̀ ní. Ìkẹta, mo ti sọ pé o gbọ́dọ̀ ní ìpinnu rere, good determination, decision, o gbọ́dọ̀ ní. Èyí tó parí ẹ̀ lọ́kàn ẹ, ẹ máa sọ yẹn lọ. So to cut the whole story short, torí àkókò, Yorùbá nation must stand, no going back. Ní tèmi o, no going back. Àdìkẹ́ni fẹ́ ṣe Nàìjíríà, má ṣe Nàìjíríà. Mo sì wà ní program lánàá, mo rẹ́ni tó sì ń sọ̀rọ̀ tó ń sọ pé kò sí kan tó jẹ́ Yorùbá nation. Ọmọ Yorùbá ni o. Ó ní kò sí kan tó jẹ́ Yorùbá nation, ó ní wọ́n Nàìjíríà lòún wà fún. Mi ìbàjá mi bó ṣe provoke mi tó lánàá, ó provoke mi to a certain level tó yẹ kí n fún lọ́rọ̀, but I didn't do that. Mo sọ statement kan ni mo sọ, mo ní ẹ pẹ̀lẹ́ sà, mo ní ẹ ṣàmì àdúrà tí mo fẹ́ ṣe fún yìí, mo lọ́nà á jẹ́ kí ìgbé ayé yín kó dàbí bí Nàìjíríà ṣe rí. Àwọn èèyàn tún kẹnu bò mí, wọ́n ní ká kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ burúkú ni kẹ. Ó ẹ mọ̀ pé ọ̀rọ̀ burúkú, ẹ dẹ̀ ń sọ pé wọ́n Nàìjíríà yẹn lẹ fẹ́, nǹkan burúkú yẹn lẹ dẹ̀ fẹ́. Lánàá àná yìí sì ní o, nínú TikTok láti jọ ń pò lánàá, àná yìí, àná lánàá yìí, this very announce. Mo wá sọ fún, mo ní well, má bínú tó bá dàbẹ́ ni pé bí mo ṣe gbé kalẹ̀ yẹn ó bí ẹ nínú, má bínú, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin tẹ́ ń wò mí kẹ́ mọ̀ pé òye ni òye ara àwọn iṣẹ́ táwa gbà ni ká ṣí wọn létí kò understand the reason tí Yorùbá fi gbọ́dọ̀ jáde. Lágbára Ọlọ́run kó fún mi lórí ọ̀fẹ́ di ọ̀la or Monday, preferably ọ̀la. Mo fẹ́ kẹ́ understand yìí pé ìdí tí Yorùbá fẹ́ fi jáde kúrò ní Nàìjíríà kì í ṣètorí pé wọ́n marginalize wa nìkan o, kì í ṣètorí pé wọ́n fẹ́ gbalẹ̀ wa o, kì í ṣètorí pé wọ́n pa wá nìkan o, nítorí pé ó jẹ́ ìfẹ́ inú Ọlọ́run. Ọlọ́run dá Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni. Ìyẹn dẹ̀ ní number one. Ìfẹ́ inú Ọlọ́run ni pé kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Má dá òtún ẹ̀, má jiyàn, gbogbo yín lẹ mọ̀. Ìbá àwọn Nàìjíríà kan máa jẹ́ Nàìjíríà wọn lọ ìnáwó náà bá gèjì àwọn náà mọ̀. That will be all for today. God bless you, my daddies and my mommies out there. Ẹ̀yin olólùfẹ́ mi ní TikTok, gbogbo ẹ̀yin tẹ́ fún wa ní gift, God will continue to bless you. Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè, Ọlọ́run á máa tún ti yín ṣe o. Lágbára Olódùmarè, lágbára ọba àwọn ọba, lágbára ọba tó nílẹ̀, ọba tó lòkè, ọba tó dá ohun gbogbo, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ẹ ọ̀nà yín á túbọ̀ máa là sí. Ọwọ́ tẹ́ fi bá mi ń tẹ̀, tẹ́ fi ń pín, kò ní pa yín, ẹ ní fi gbọ́mọ sí o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bọ́mọ Lúkà sọ̀rọ̀, nọ́mbà mi òun ni mo pín nìyẹn: 07046092484, 07046092484. That is Ọmọlúkà number. Tẹ́ ẹ bá pè tí ò gbé, ẹ jọ̀ọ́, ẹ send message ní WhatsApp. Wọ́n ti bá a nọ́mbà yẹn, Mi ò ní lè rí yín pè padà nínú ẹ̀, but the only thing you can do is to send a message on WhatsApp. Ẹ send the message, màá reply yín bẹ́ẹ̀. God will bless you all. Ẹ bá mi pín, ẹ̀yin tí Facebook, ẹ pín. YouTube, ẹ pín kínní tó ó yá, ẹ pín. Mo ti lọ lé mi. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ kí n tó máa lọ, tí mi bá rí 10 mi ní lọ. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ẹ máa kọ́, ẹ máa kọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Give me some beat, man. Hey guys. Ó yá, kọ́ tiẹ̀ náà. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ó yá, kọjọ kọ́. Mo ti sọ fún yín, ẹ kú ojú lọ́nà record Ọmọlúkà tó ń bọ̀. Ìpìlẹ̀ Ọ̀rọ̀ òun làkọlé ẹ̀. Ẹ kú ojú lọ́nà Ìpìlẹ̀ Ọ̀rọ̀. Gbogbo yín lẹ máa wá bá mi launch ẹ o pátápátá, ẹnì kú ọ̀nìkan. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ kọ ìbùkún ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin YouTube, ó yẹ kọ́ àti ń lọnu ẹ̀sìn ojú òní tì yín o. Mo dúpẹ́, Ọmọlúkà mọ̀ ń jẹ́ o. Orúkọ mi ò tí ì yí padà o. Ọmọlúkà iná sì rèé o. Ẹ̀sìn ojú òní tì yín, ẹ̀yin bá mi, ẹ̀yin ìyá mi o. Ẹ̀sìn